Still on justice for Mohbad, my people, serious matter e dey for this ground o. Hey, hey. Wonders dey say e shall never end. The question wey me I wan ask now be say, because for inside this very update, na about Spending, Mohbad friend, na im dem dey talk about. Based on say Wunmi now don put am for Spending head say na im bring nurse. But according to the information, he offered to give Mohbad nurse, and Mohbad agree say no wahala, make dem bring the nurse. He attested to it. Now Spending really has a lot of things to say, whether e go go kirikiri for Wunmi or e go reveal all the secrets wey e know for the matter. Even though Wunmi don already dey use mouth dey talk am say people don already dey instigate the nurse, don dey tell the nurse one or two things, say make she implicate her, make she talk bad against her, or make she do this one, do that one. But the question is, if you know that the nurse, Nurse Feyisara, was the one that kpaied your husband, why you bin never talk since before now? Na now you come know say you wan dey talk because you see nurse say she dey live her life, she no even care, she no send. Na come put the whole thing for Naira Marley and Sam Larry, say they out of now you dey talk say they bully am, but na nurse injection na im the third one na im react, na im Mohbad react to. And you agree now say no be Spending again, no be Prime Boy again, say Prime Boy, the injury no reach to kpai am, because on the next day e even get interview to go. Say e get interview to go on the next day. This one, that one, the injury na small injury. So you bin know say na small injury na im una bin wan rope am put for Prime Boy head. Oh, so many things are not just adding up. They never get somebody wey really go interview Wunmi, bring out the best version out of this whole story, because the whole stories are not adding up at all, at all. Now Spending don use e head pack am last last for bringing the nurse. But the question wey still dey go on and the matter wey still dey ground, if Spending no come talk the truth, expose the secret as e take be, im kirikiri dey very very sure o. There is no two ways about it. If he know say im hand dey inside, im dey guilty as well, then fine and good, God will expose him. But if im hand no dey inside, but he know something wey happen, e better make him come talk o, because Mohbad justice is just getting started. My people, make I no take much of una time. Make una come hear matter. Say story everywhere don burst. Spending, hey, my people, make una come, make we watch am together. But before then, I still remain una humble girl, Keys. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
That somebody cannot smash his hand and it is his forehand that will be injured. It should be his wrist now. Ọwọ́ ẹ̀, ẹ̀ṣẹ́ ẹ̀ tó dì ló yẹ kó wà injured now. Police said when they got home, you can see, you will see how they cook the life o. They say they persuaded Mohbad to go to hospital upon arrival at home. Spending náà sọ fún wa pé ìgbà táwọn délé àwọn ṣeré kán tó lọ sùn. So where is the persuasion pé kó lọ sí hospital lálẹ́ ẹjọ́ yẹn? In fact, police mess up by saying even the driver persuaded, driver o, mọ́tò tán háyà o, pé he persuaded as if there was a serious issue of going to hospital that day when they arrive at home. Ta ló cook gbogbo àwọn ọ̀rọ̀ yẹn? They say upon arrival at home, he refused persistent persuasion by wife, staff and friend and driver to go to hospital. Read, if you go further in that report, police said the pains was unbearable, but Wunmi sọ pé my husband was fine. He even granted interview. Police said the second day, the hand became swollen. Spending noticed increasing pain and the pain persisted, but Mo resisted going to hospital. N tó yẹ kí Spending yóò keep ní tó bá dé coroner inquest. Ṣé rí gbogbo running his mouth, the mistake he made before tí àwọn entertainer ẹ̀ ń dá kẹ̀ Tí gbogbo different people were pulling him up and down. "Hey, come to our platform, we will save you, we will liberate you here, we will help you here." Gbogbo secret ẹ̀ á ti di ọwọ́ Wùmí kó tó dijọ́ yẹn. N tó yẹ kó ṣe, take an affidavit if there is anything you want to disclose before that day, because before that 14, don't be surprised if Lagos State government rush the arraignment of Spending before that day. You can take his lawyer to take an affidavit now, dispose an affidavit, post to an affidavit and state everything there and keep in case tó bá tètè gbé pé wọ́n fẹ́ intimidate ẹ̀, and quickly arraign him before that day. That affidavit can get to coroner inquest, and coroner will on that ground invite him again, give him another chance to come and say his own side of the story. Police continue. Police said Spending offered to call his personal nurse and Mo agreed. Spending needs to tell the world o. Ṣé Mohbad was active at the time they were talking about nurse? Ṣé Mohbad ló Spending recommend ló bá sọ̀rọ̀ nurse kò ní nurse? Ṣé Wùmí ò wà ń bẹ̀? Ṣé gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn wọn sì ń bẹ̀ ní time yẹn? Police remove the fact wípé before that time, Wùmí ti sọ pé àwọn fẹ́ pe nọ́ọ̀sì tàwọn personally. Police, you will not find that in the police report when they were reading the report to us. Who is protecting Wunmi's angle from every bit of the link which Wunmi has used her mouth to confess thereafter? Nígbà táwọn yìí ti kan dé, why tí o sì nínú preliminary report of the police? They said the pictures and video was sent to the nurse. They didn't tell us the time it was sent. It was when the nurse get to the gate that that one. Ṣé bí wọ́n ní fóònù nurse? They should check the time now. The impression they want to give us is that the nurse knew what happened to Mohbad, got all the necessary drugs and brought that. They didn't let us know that the nurse just consider the fact that ó ti ń béèrè gbogbo oríṣiríṣi lọ́wọ́ wọn. Wọ́n blank nurse. Ìgbà tó dé, òun kàn mú pé tó bá léèyàn ní injury, òun máa mú plaster, òun máa mú one or two things dání. Ìyẹn mú dání tó fi ń bọ̀. Kò mọ ẹni tó fẹ́ treat, kò mọ wọn fún details tó fẹ́ treat, but police blank àárín yẹn. Why? Because Wùmí ti mọ̀ wípé tó bá fún ẹni yẹn ní detail nǹkan tó ń ṣẹlẹ̀, tó dẹ̀ mọ nǹkan tó wà nílé, ó possible kan ẹni kí nọ́ọ̀sì gan máa yọjú, òun ò lè wá treat ẹni tó ti fẹ́ kú, ẹ gbé lọ sí hospital. So wọn jẹ́ kí nọ́ọ̀sì mọ̀, and police did not report that part. Police said the nurse noticed pé Mohbad vomit, ó dẹ̀ ní goose all over his body and rush out. Ṣé mo pé nurse ò sí ní scene yẹn nígbà tí Mohbad ń convulse, tán da omi lé lórí? That convulsion, it was when the nurse was at the chemist tó ti lọ rògùn náà, alert ẹ̀ pé má bọ̀ o, ó ti ń convulse o. Ìgbà tó padà dé sí yẹn ló bá tán ti da omi lé lórí. Ṣé ẹni tó da omi lé lórí kò wà negligent? Ṣé ẹni tó mọ̀ pọ́kọ ẹ̀ máa ń react fún injection, tó dẹ̀ rí tí nọ́ọ̀sì gbé injection, tó gbé nǹkan dání, tó fẹ́ administer ẹ̀ sórí ọkọ ẹ̀, lọ́kọ tó mọ̀ pé ó fine, he was doing well, everything was fine, wọ́n dẹ̀ ní fẹ́ fi ní ọwọ́ táwọn injury tá a ra ń wò lọ́wọ́ yẹn, you said, oh, anti-tetanus injection for what? Kí ló ṣe? But police remove pouring of water in that report. You will not find the pouring of water because that is a negligent act. Why tell jẹ́ kí nurse will take responsibility for the medication, for administering all the drugs? Which means that even if you apply water, if you apply anything on Mohbad at that point in time, you are also part of people treating him. You are not different from the nurse. Are you a professional to pour water? Or do you know what the nurse gave him for you to now pour water? Do you know whether is water is what made Mohbad to even finally no fine? So police remove that as well. Then issue of death certificate came. On the death certificate, they don't want us to know he's dead on arrival, so that our first reaction will naturally will be arrest everybody in the house. These are steps, and my advice is even shocking that days after police went back to the house, they now saw remnant of injection drugs. It's still on the floor, and police cannot tell us that something went wrong.
They didn't sweep the house. Nothing happened. Everything was clean. So Spending had the first chance. This is the second chance for Spending. All this dragging on Instagram, Spending, you don't need it o. Wunmi is only troubleshooting. Wunmi want to is preparing your mind for something. You can see nǹkan tí bàbá ṣe tó ní bàbá ṣe mistake on Zomo. That is what Wunmi is doing now. Go and read Wunmi's update, the second update today. Ó ń gbé Spending mọ́ra, ó tún throw under the bus. You are the one of the closest to my husband. I know that you mean well for my husband, but you should not use this whatever. Ẹ tó ti throw under the bus, tó ti rí pé ó ń lọ sẹ́wọ̀n, ó ti rí pé ó dẹ̀ tún gbé mọ́ra. If baba threw Zomo away completely, kí ni, out of anger, Zomo too can say, "Forget it." In fact, they had the best of relationship, pé ah, Wunmi was a good wife, but Zomo shift here. Zomo ní pé nǹkan ló ń já o, nǹkan o, Wunmi, ìwọ ló já o, kódà tún ló fẹ́ stab gan. Ṣé is that not enough? We have to be strategic, not just looking for fault and be blaming people. And let me tell you, Madam Kofi, let me tell you something. You see, both police and coroner inquest have investigative authority, they are investigative authorities, both of them. Now that Spending want to come back, do we prepare Spending for coroner or prepare Spending for police? That is also another issue, another question, because those who want to have engagement with Spending now, some of them may say, "Okay, let's take Spending back to police." And I want to ask them just one question. All those that have been to police station and have given statement, have you seen any of their statement outside? The answer is no. But those who have gone to inquest, we have the CTC of everything that happened at inquest o. People even record some of the things at inquest o. People hear directly from the horse's mouth at inquest o. If you push Spending to police again, they will take Spending in, take all facts from Spending, intimidate Spending, and before you know it, Spending story will change again. Inquest is a public, no, forum where everybody will see what is happening. So let us cool down. Eh? Spending tested water today to gain courage. I won't say it shouldn't come out at all. It's good that it came out. That is to gather courage. But you shouldn't go take it too far. Just stop it. Don't show your Wunmi your card. The ones you are dropping now is looking for how to close them o. When Wunmi is somebody you hit at close range. If you drop your evidence ahead, Wunmi can lie on Liam o. She doesn't care o. Wunmi that said she put Liam inside nylon. Wunmi can lie against Liam. She doesn't care. So just wait for, you know somebody is lying and you want to show the person, no, your own. No, there's no need for it. On that day, let Wunmi will find it difficult to even look at you in the eyes. Your silence at this time from today till that day, Wunmi will be shocked. Let Wunmi be, you can see Wunmi is already afraid of the nurse. Wunmi is already afraid. Even when nobody is reaching out to the nurse. Even when nurse has not stood up, has not come out publicly to say a word, she's already telling us that the nurse has been coached by who? When you have not heard anything. So don't be surprised if Wunmi comes tomorrow to say Adura has been coached. And that is why they push Adura, Mama Adura, Mama Mohbad too is saying that everybody, if the public contribute to Adura, they will use it against you. Wunmi is the one pushing them to this side so that in the spirit of, oh, maybe Adura want to confess, you donate any money to Adura. If Adura say anything against Wunmi tomorrow, he will use it against you to say it's because of the money that you gave to Adura, and that is their plan. Adura, Mama Mohbad, why, see, who is writing this script?
Can Mama Mohbad be deceiving us? Darosa has money to go and do elaborate party, introduction or whatever, and Adura does not have money for lawyer. Is Mama Mohbad okay? Ah, Darosa has money. Darosa is throwing party. Adura is looking for money for lawyer from the public. Are we mumu? Anybody that gives Adura money for lawyer, that person should have his head examined. Darosa should bring money to come and support his sister's son. We are not mumu. I think that is all I will say for now. Thank you.
Well said. Well said, sir. Thank you so much for every time you do open our eyes in all angles. Thank you so much. And for you spending, you have heard what our best caller has said. You've heard it. Please know how you play your joker with Wunmi. Wunmi is a mafia. She is a mafia. She knows how to play a game. Wunmi is a mafia. Hey, Wunmi, Wunmi, in fact, the way Wunmi is playing her game now, I'm beginning to understand Wunmi. I'm beginning to understand her. It is better you think faster than she thinks. Wunmi, I know you are here. I know you are here. Oh, kàn comment ni. Ṣé o mọ̀ bẹ́ẹ̀? You are here. Ò ń gbé mọ́ra. Ò ń gbọ́mọ yẹn mọ́ra. Eh? I know you are a best friend to my husband. You are a good friend to my husband. Ó tún fi gbé mọ́ra. Ó fẹ́ gba tọwọ́ ẹ̀. Ah, Wunmi, Wunmi, èmi gan mò ń learn. Me, I dey learn from you, Wunmi, but not in that awkward manner. No. Ah, in fact, anybody that wants to handle this girl, ẹni yẹn gbúdọ̀ san lórí gidi. Kẹ́ni yẹn dẹ̀ máa kó máa ro future. Kẹ́ni yẹn máa ro kó máa ro nǹkan tó máa happen next. What? Because Wunmi don't think of the present. No, she does not think or act on the present. Wunmi máa ń ronú, ó máa ń ronú bá bí 2 months to this time ni. Bí Wunmi ṣe ń ṣe nìyẹn. Spending, wọ́n ní kò jí má sùn. I'm telling you, Spending, jí má sùn. Be careful of àwọn tó máa gbé ẹ mọ́ra, tó máa gba nǹkan owó ẹ. Go to coroner inquest, and I'm sure that you said you have decided to be going to coroner inquest. You said so. Máa lọ coroner inquest. The police will not do you good, I'm telling you. Gbàgbé àwọn tó máa tó ń gbé pole, tó ń pọn police sórí. Gbàgbé pé Yomi ó ń pọ́n police. Just forget about it. Àwọn police, they will, wọ́n ní ṣe wọ́n, they will not, they will do you more harm than good. They will not benefit you. They will rather benefit Wunmi tó máa gba nǹkan owó ẹ, tó dẹ̀ máa intimidate. According to what Mr. Ishaq has said, they will collect whatever you have and they will intimidate you. Ṣó ti yé ẹ? So a word is enough for the wise. O ti understand? And that is just it. Wunmi, Wunmi, ah, ẹni tó bá máa handle, kò ń ṣerú Mohbad ló yẹ kó bọ́ sọ́wọ́ Wunmi. Kò ń ṣerú Mohbad. Ẹni tó bá sán gidi, ẹni tó bá sán gidi ló yẹ kó fẹ́ Wùmí. Ẹni tó yẹ pé ẹni tó bá máa ṣe é láǹfààní, Wùmí máa lè dànù. Àwọn ọ̀dẹ̀, àwọn mùmú, àwọn tẹ́ pé ọpọlọ wọn, ọpọlọ bíntín ni ọpọlọ wọn, òun ni Wùmí máa tó máa allow. Mohbad dẹ̀ gbà fún ẹ. Mohbad gbà fún ẹ. Ibẹ̀ yẹn ló yẹ kí Mohbad, ibi tó yẹ kó ti mọ̀ wípé ọmọ olórí burúkú lélẹ̀ tí ò yẹ kó máa gbé láwùjọ àwọn ènìyàn. Irú Portable ló yẹ kó fẹ́ ẹ. Kò yẹ kí ọmọ Wùmí ẹ̀ máa gbé nínú àwùjọ ènìyàn. Ó ti bó ṣe wà yẹn, ó ti mọ character Gbogbo àwọn boys yìí, ó ti mọ character ilé, ó mọ nǹkan tó máa fi mú eléyìí. Spending wà nínú ẹ̀wọ̀n. Wùmí ló ń sọ wípé, "Hello Spending, Liam is missing you." Ọmọ 5 months, 6 months, ó ní, "Liam is missing you." Ta ló ń jẹ́ Liam? Ta ni Liam miss? Ó ní, "Liam is missing you." Ara nǹkan tó fi ń gbé bẹ́ẹ̀ bọ̀bọ̀ ẹ̀ tó fi ń gbé mọ́ra ń gbà yẹn nìyẹn. You thought, o rò pé o ṣì wà loyal. You thought you are still loyal to this girl. Ó ń gbé ẹ mọ́ra ni, ó ń work iṣẹ́ ẹ lọ́wọ́, ó ń work iṣẹ́ ẹ lọ́wọ́. Bó ṣe wà yẹn, Wùmí, gẹ́gẹ́ bí best caller ṣe sọ, Wùmí ó lè parọ́ mọ́ Liam, ó lè pa irọ́ mọ́, ó lè sọ pé Liam ló pa Mohbad. Wùmí lè sọ pé Liam ló pa Mohbad. Why? Because ó máa believe pé tó bá sọ pé Liam ló pa Mohbad, wọ́n ti wo pé ọmọ kékeré ni, wọ́n á fi Liam sílẹ̀, òun á lè free. Wùmí ó lè parọ́ mọ́ Liam because
Ṣé kò tí ì sọ pé Liam ló pa báyìí?
because Focus ẹ̀ ni wípé, focus ẹ̀ nípa ní kò ń ṣàtẹ̀ ti gain way, as in kò ti kí kò ti kò ti rí ọ̀nà lọ, kò ti escape, kò ti escape.
Tó sọ wípé ikú tí ó pa Mohbad.
Wùmí kò dẹ̀ mind wípé bóyá nǹkan tó ń sọ lánàá ó ti wà recorded, àbí pé bóyá she doesn't care. Nǹkan tó bá ń ṣe, tó bá ń ṣe léni pé àní anything tó bá máa ṣe, tí Wùmí bá máa ṣe tó máa fi escape through problem yìí, ó wá. Wùmí ó lè gbé ikú lórí anybody, ó lè gbé prison ẹ lórí anybody. Wùmí, ìwọ ni wàá ṣẹ̀wọ̀n, ìwọ ni wàá ṣẹ̀wọ̀n. Spending ò lè ṣẹ̀wọ̀n fún ẹ, nọ́ọ̀sì ò lè ṣẹ̀wọ̀n fún ẹ. I'm telling you, nurse mi ò mọ̀ rí, but nọ́ọ̀sì ò lè ṣẹ̀wọ̀n fún ẹ. Wùmí, wàá wẹ̀wọ̀n, wàá wọ ẹ̀wọ̀n, wàá ṣe ẹ̀wọ̀n gidi, wàá fi aṣọ péńpé roko ọba. Ìwọ àbálàrú ẹ, kò sẹ́ni tó máa ṣẹ̀wọ̀n fún ẹ. Wùmí, wàá ṣe ẹ̀wọ̀n, wàá rí ẹ̀wọ̀n he, wàá ṣe ẹ̀wọ̀n original one. Kò sẹ́ni tó máa ṣẹ̀wọ̀n fún ẹ. Ìwọ ló máa gbé wọ́, wàá ṣe oṣù káràbàtà ẹ́, wàá wọ ẹ̀wọ̀n. Gbàgbé gbogbo òṣì tá a rí torí tó ń ṣe yìí o. Wò ó, kò sí distraction. Àwọn olórí burúkú, àwọn máa ṣàǹfààní tó bá believe pé bóyá they are working for you indirectly, ikú máa pa wọ́n. Ìpá tó ń pajá, ó máa pa ẹnìkankan wọn. Gbà bẹ́ẹ̀, wàá ṣí ẹ̀wọ̀n gidi. Kò sẹ́ni tó máa ṣẹ̀wọ̀n fún ẹ. Ó lè gbẹ́wọ̀n fún anybody. Liam gan ò lè ṣẹ̀wọ̀n fún ẹ. Gbà bẹ́ẹ̀, Liam kò lè ṣẹ̀wọ̀n fún ẹ. Ìwọ ló pa Mohbad, ó lè gbé ẹ̀wọ̀n lórí anybody. Ó ń pariwo nurse, ó ń pariwo nurse. Kí ló ṣe Mohbad tó tí ó fi gbé nọ́ọ̀sì wá? Ìwọ kọ́ ló rẹ́kọ̀, ìwọ kọ́ ló request fún nurse ẹ́? Ṣé ìwọ kọ́ ló request? Ṣe rí gbogbo story tẹ̀yìn sọ yẹn? Ẹ má worry, gbogbo yẹn ẹ ṣì ń lọ sí high court, ẹ ṣì ń lọ sí high court and soonest dẹni. And let me tell you, Wùmí, sórí gbogbo igbe òṣì tó ń ké, tó ń bẹ̀bẹ̀, "Please help me to beg any interviewer that we want to interview Baba in his next interview, if at all he wants to go for any interview, please help me to beg the interviewer that they should instruct Baba that Baba should come for the DNA and that Baba should go and bury Mohbad." Àbórí eléèbàjẹ́, àbórí ẹ̀ ti yí, àbó ṣí èrè. Interviewer wo ló fẹ́ instruct Baba? Àbílẹ̀ àbó ti ṣí èrè, tiẹ̀ ti ta wọ́. Tissue based DNA ni wọ́n máa ṣe. Sórí gbogbo lórí burúkú òṣì tí ìwà àti ènìyàn ṣòro ń ṣe yẹn, gbogbo file yẹn, igbó wọ́n máa fi ná, wọ́n máa dáná sun everything. They will start afresh, afresh. They will start afresh. Ó gbọ́ mi àbò down? They are starting afresh. Ṣó ti yẹ? Kò sẹ́ni wọ́n máa discontinue with anything tí Òdùmọ̀ṣù bá ń ṣe. Orí eléyìí ti bàjẹ́. Ta ló ń jẹun tájá ń jùrù? Wo Sanshitu, Òun ló máa sórí anything tá a bá fẹ́ ṣe ń sìn with SAN Shittu ni, fresh from SAN Shittu. Orí ẹ̀ ti bàjẹ́. Ènìyàn ṣòro gan, ó ti bọ́ lọ́wọ́ ẹ̀, ó bọ́ lọ́wọ́ ọmọ tó ń dẹ́rù. Níbo níbo? Nígbà tó rí pé SAN Shittu ló wà ń bẹ̀ sí, ó rí bó ṣe ń sunkún ká, ó rí bó ṣe ń sunkún tó ń sunkún DNA. All of a sudden, ó bẹ̀rẹ̀ sí ní sunkún DNA, ó bẹ̀rẹ̀ sí ní sunkún DNA. Kí ló dé? Because gbogbo conditions tí ènìyàn ṣòro package fún ẹ torí pé ó máa favour ẹ, òun ló ṣe ń sunkún DNA. Ẹja rẹ́rìn. Ọmọ díẹ̀ kò mọ ògùn ó ń pè lẹ́fọ̀ọ́, ọmọ díẹ̀ ò mọ ògùn ó ń pè lẹ́fọ̀ọ́. Ikú pa ẹ́, ikú pa gbogbo àwọn tó ń ṣe fake, tó ń fún ẹ ní fake information. Ikú pa gbogbo yín. Ẹlẹ́ ò máa mọ nǹkan kan kẹ́. Ó ti ya wèrè. Wùmí, ó ti ṣí èrè. You said you are tired. You are tired of what? Àmà tí ṣe anything. Ó kàn gbọ́ gìrì, ó kàn gbọ́ pé ó gbọ́ gìrì òjò lásán, ó lọ domínú agbada nù, ó wá ní ó rẹ̀, ó rẹ̀. Wọ́n a máa dí pẹ̀lú ẹ, a máa dí pẹ̀lú ẹ. Wùmí, read my lips: tissue based DNA in abroad. Ó ti gbọ́ mi àbó dáhùn àbí wèrè lélẹ̀? Wọ́n ní tissue based DNA in abroad. Read my lips. Wèrè, ó gbọ́ tissue àtijọ́ tí Múyìwá tó ti sọ lọ́dọ̀ bàbá Mohbad lórí live ọ̀dọ̀ bàbá Mohbad. Àtijọ́ yẹn lọmọ yìí ò ti sùn. Àtijọ́ yẹn kò sùn, powder kò lè kùn. Epo tó kùn, epo tí ọmọ yìí tó rọ̀bù lọ sọ́dọ̀ Jude kò lè kún epo gan níbo, kò ráyè epo mọ́. Orí ẹ̀ bàjẹ́. Tissue based, wọn kì í ṣe ní Nàìjíríà. Wọ́n ní kò sí equipment tó ń ṣe ní Nàìjíríà. Àbáyé lè bàjẹ́, orí ẹ̀ ti dàrú. SAN sórí SAN eléyìí ò kì í ṣe àwọn SAN tó máa ń gba ilẹ̀ káàkiri o. Sórí SAN eléyìí wo, SAN eléyìí two in one ni. Criminology ló read. Àwọn tó lọ máa ń gba gbèsè, wọ́n máa ń sin gbèsè ní. SAN Shittu ó máa gbé àpótí, ó máa gbé òtítà, ó máa jókòó sínú ilé Mohbad. Gbogbo ibi tí owó Mohbad wà, àgbàjáde. Abẹ́lé yóò mọ kankan yára ẹ̀rí. Olóṣì, olóṣì, ọmọ kékeré, ọmọ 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 tẹ́pẹ́ arúgbó ti kékeré yẹ. Ó máa gba gbèsè lọ́wọ́ ẹ. Gbogbo ibi tí owó Mohbad wà, SAN eléyìí iṣẹ́ ẹ̀ ní two in one ní, two in one. Ikú pa ẹsẹ̀, ikú pa orí. Wọn ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ o. SAN Shittu ò tí ì ṣiṣẹ́ o, kò ì bẹ̀rẹ̀ o. Wo bó ṣe ń sunkún. Please, please, please help me to please tell the interviewer, anywhere, anytime Baba is coming for interview, please just tell him he should do the DNA. Òun rush wọn kán lè lo gbogbo application, gbogbo information ènìyàn ṣòro tó ti prepare sílẹ̀ tó favour ẹ, kán lè lo fún ẹ. Níbo? You cannot hurry anybody. Ó rò pé ṣé gbogbo èèyàn ló ń jọ Mohbad tí ò lè sọ̀rọ̀, tí ò lè yẹ owó ẹ̀ wò? Orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ó dàrú. Ìwọ olóṣì, ẹ jẹ́ bá ń power tap. Ẹ ti restrict mi. Kí ni mo ṣe? Ẹ ti restrict mi àbí? Wọ́n máa drop yàn sí. Ẹ jẹ́ padà wá, ẹ̀yin olórí burúkú. Ẹ jẹ́ bá ń power tap. Wùmí, ó lọ report mi, ikú ti pa ẹ́ sá ní kò sí kíkú má pa ẹ́, ó máa rẹ̀ ẹ́ last ni, but àṣírí ẹ̀ máa tú dáadáa tàmátọ́. Everybody máa mọ̀ pé wọ́n ló pa Mohbad. Wàá wá lọ gbé ògùn jẹ. Bẹ́ẹ̀ ni, àṣírí ẹ̀ gbúdọ̀ tú, àṣírí ẹ̀ ó gbúdọ̀ tú. Olórí burúkú ara ẹ̀, ó ti rí i pé ha mọ nǹkan kan àbẹ́rẹ́ bó ṣe dí, ó kàn mú, ó kàn cover ojú wa láti jọ ẹ̀. Ẹ wo bọ́mọ ẹ wo, ẹ wo bó ṣe gbé wa sáré. Ẹ wo bọ́mọ ẹ ṣe gbé wa sáré ní 2023. Ẹ wo bó ṣe dà wá láàmú. Ọlọ́run máa dà ẹ́ láàmú, Wùmí. Ọlọ́run máa dà ẹ́, gbogbo nǹkan tó jáde lára ẹ, Ọlọ́run máa fi dà ẹ́ láàmú. Wùmí, Ọlọ́run máa dà ẹ́ láàmú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìdààmú máa dé bá ẹ, wàá fòrò nílé ayé.
Wàá fòró nílé ayé, ò ní sinmi. Bẹ́ẹ̀ ni, wàá dààmú. Ẹ wo bọ́mọ ṣe dà wá láàmú. Ẹ́ ìwọ tó ń pariwo, tó ń pariwo, tó ń gbé fídíò síta pé Naira Marley ó na ẹ, pé Sam Larry ó na Mohbad, tá à ń rí, ó wá yá, ò lè pe orúkọ Sam Larry mọ́. Ikú máa pa ìwọ àti Sam Larry, ẹ̀ ní jèrè. Ẹ́ ó wá lè dárúkọ Sam Larry. You cannot mention Sam Larry's name. Eh? See the way you were disturbing us in 2023. Now you cannot mention Sam Larry. You cannot mention Sam Larry. Ikú pa ẹ́, ó pa Sam Larry. Ikú pa gbogbo àwọn family Sam Larry. Ikú pa ẹni tó já pátá nídìí ẹ. Ikú pa ẹni tó fún ẹ lóyún. Ikú pa gbogbo àwọn tí wọ́n fún ẹ lóyún. Ah, gbogbo àwọn tó ń ti okó bọ̀ jẹ́ àtìgbà tó ti wọ 13 years tó ti ń dókó kiri, gbogbo àwọn tó ti gùn lé ẹ lórí, ikú ti pa wọ́n. Wọ́n máa gbé nǹkan tó máa sìn ni. Bẹ́ẹ̀ ni àrùn jẹjẹrẹ máa pa wọ́n. Sórí ẹni tó já pátá ìdí ẹ yẹn, ẹni tó já pátá ìdí ẹ kò ní kú re. Gbogbo ibi tó wọ mọ́tò dé ló máa fẹsẹ̀ rìn débẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìwọ lòṣìwò lórí burúkú yìí, ò ní ṣàǹfààní nílé ayé, ò ní ṣàǹfààní.